Àwa máa ń dá ọgbọ́n sí i ni o. Àlájú afọ́jú pa, àjí òkú dìde pa, a máa ń dá ọgbọ́n sí i ni. Ẹ jẹ́ kí n ṣàlàyé o. Kò sẹ́ni tó lè fura sí wa láyé àyàfi Ọlọ́run bá aláà nìkan. Bá fẹ́ gbé ìsọjí lọ sí ìlú kan, tó bá sì wá pa fẹ́ káwọn èèyàn gbà pé Jésù lajú afọ́jú, báyìí la ṣe máa dá ọgbọ́n yẹn. Àáwọ̀ ẹnìkan tí ojú òdùn pàápàá, òun la máa kọ́ lẹ́kọ̀ọ́ láti rìn bí afọ́jú, láti lè ṣe ìṣe bí afọ́jú kó tó di ọjọ́ ìsọjí. Wọ́n máa gbọ́ ìpè ìrun nínú ṣọ́ọ̀ṣì yẹn ní gbogbo àsìkò tó ń bá fẹ́ kírun, ẹ̀ sì ní rí làdáni tí ń pè mí.
Allahu akbar.
Ṣọ́ọ̀ṣì náà ni. Gbogbo ohun tí mo rí nìyẹn tẹ́rù fi bà mí o, tí mo fi wá gba Ìsìlámù o. Inú Kírísítẹ́nì, ibẹ̀ ni mo bá ìyá mi, ibẹ̀ ni mo bá bàbá mi, tó sì jẹ́ pé ìyá mi máa ń kó àwọn èèyàn wọnú Jésù ni, bàbá mi náà máa ń kó àwọn èèyàn wọnú Jésù. Ṣé màá wá ya tèmi lọ́tọ̀ ni? Ìtorí rẹ̀ lèmi náà fi lọ kọ́ ẹ̀kọ́ tá à ń pè ní School of Evangelism. Ẹ̀kọ́ yẹn là ń pè bá a ṣe máa ń pè wọnú ẹ̀sìn Kírísítẹ́nì. Mo parí ẹ̀kọ́ yẹn báyìí, mo dá ṣọ́ọ̀ṣì sílẹ̀. Lẹ́yìn ìgbà tí mo dá ṣọ́ọ̀ṣì sílẹ̀, lọ́jọ́ tá à ń ṣí ṣọ́ọ̀ṣì yẹn báyìí, àmì Ọlọ́run ọba àlá sọ̀kalẹ̀, àmọ́ àwa ò kà á kún àmì o, pàtẹ́ pé Kìrìsìtẹ́nì ni mí ń gbà yẹn. Bí a ṣe ń ṣí ṣọ́ọ̀ṣì yẹn, tí kinní kan tá a máa ń ta tá a bá fẹ́ ṣí ibì kan, bá a ṣe ń ṣí báyìí, bẹ́ẹ̀ ni ẹlẹ́mìí kan kọ̀ kó sínú ẹ̀mí ni. Ó wá ní a sì ń wo ọmọ ènìyàn. Èmi pásọ̀ nínú ọwọ́ síbẹ̀ yẹn o. Ó ní a sì ń wo ọmọ ènìyàn, ó wà nínú ilé Olúwa, ó ń ṣàdúrà gidigidi. A sì ń wo àgbà fáà mùsùlùmí, ó wégele tó tóbi sí orí rẹ̀, ó wọnú ilé Olúwa, ó ń pàṣẹ fún ọmọ ènìyàn pé kí ọmọ ènìyàn kó ṣàdúrà gidigidi o, kò gbọdọ̀ kú síbi tó wáyé o, kò gbọdọ̀ kú síbi tó wáyé o, kò gbọdọ̀ kú síbi tó wáyé o. Ní ìgbà tí mo gbọ́ yẹn, ẹ̀rù bà mí, àmọ́ mo ṣọkàn akin pé à kí la ti ń gbọ́, èmi pásítọ̀ mi ò ṣe gbọdọ̀ kú sínú ṣọ́ọ̀ṣì, níbo ni mo tún fẹ́ kú sí? Àṣẹ ntọ́lọ́wọ́n ọba aláàfẹ́ ṣe ló kàn fi hàn fẹ́ẹ́rẹ́fẹ́ yẹn. Kó tó di pé Ọlọ́run bá máa pè mí wá sí ojú ọ̀nà ẹ̀sìn Islam, tí n bá lọ sí ìlú kan báyìí, màá lọ ṣe ìsọjí ńbẹ̀. Tí a bá lọ gbìyànjú láti lajú afọ́jú báyìí, àwa pè èpè, ta ló fẹ́ gba Jésù sílẹ̀ ayé rẹ̀ máa jáde bọ̀ wá o. A lè rí bíi 100 tó máa gba Jésù. Àwọn alájà ńgbà míì, àwọn náà tún darapọ̀ mọ́ wa. Kò wá yé wọn ni pé ìyanu tẹ̀ ń rí yẹn, àwa máa ń da ọgbọ́n sí i ni o. Àlájú afọ́jú pa, àjí òkú dìde pa, a máa ń dá ọgbọ́n sí i ni. Ẹ jẹ́ kí n ṣàlàyé o. Kò sẹ́ni tó lè fura sí wa láyé àyàfi Ọlọ́run bá aláà nìkan. Èmi ni olùṣọ́ àgùntàn Michael Adémọ́lá Ọmọjọ, tí mo jẹ́ olùdarí church tá à ń pè ní Church of Christ Evangelical Worldwide, tó wà ní nọ́mbà 30 Karimu Street, lérí àwùjọ Ẹlẹ́gbàá ní Sùúrù lẹ́kọ̀ọ́, ọ̀nà tá à ń bá lọ sáńsì tàbí Ìdí Àràbà. A bá fẹ́ gbé ìsọjí lọ sí ìlú kan, tó bá sì wá pa fẹ́ káwọn èèyàn gbà pé Jésù lajú afọ́jú, báyìí la ṣe máa dá ọgbọ́n yẹn. Àáwọ̀ ẹnìkan tí ojú òdùn pàápàá, òun la máa kọ́ lẹ́kọ̀ọ́ láti rìn bí afọ́jú, láti lè ṣe ìṣe bí afọ́jú kó tó di ọjọ́ ìsọjí. Ẹ mọ̀ bá a ṣe máa ń kọ́ wọn ni. À á sọ fún wọn pé tó bá ti wọ inú ìsọjí, ibi tó bá ti mọ̀ pé kò sí ọ̀nà níbẹ̀, kò sọ́nà níbí báyìí, kò sọ́nà níbí báyìí, kẹ́nìkan wá wọnú mọ́sálásí kó wá máa fi ọwọ́ ti ilé bí, kó máa fi ọwọ́ ti ilé bí, kó máa fi ọwọ́ ti ilé báyìí. Fúnra ara ilẹ̀ máa mú àdáni, kò sọ́nà ń bẹ̀ ń, ẹ máa bọ̀ ń bì. Bá ṣe máa ń kọ́rù àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn nìyẹn. Àwa ni kó bá wa pàdé nínú ìsọjí. Tírú ẹni bẹ́ẹ̀ bá ti wọlé, àwọn èèyàn onímọ̀ pa fẹ́ dá ọgbọ́n ni o. Èmi á wá sọ pé ẹ̀mí mímọ́ Olúwa ń bá mi sọ̀rọ̀. Ẹnìkan wà níbi tá a ti ń ṣètò àdúrà yìí, láti ìgbà tá a ti bí ni kò ti fojú ara rẹ̀ ríran. Ẹni tí ń ríran tẹ́pà wà lákọ́ lẹ́kọ̀ọ́ láti ṣe bí afọ́jú jàmá. Àá wá sọ fún un pé máa bọ̀ níwájú kó wá gba ìyanu rẹ, Jésù ń dúró dè ọ́. Tírú ẹni bẹ́ẹ̀ bá rìn wá sí iwájú, àwọn apá kan wọn á gbà gbọ́, àwọn apá kan wọn ò ní gbàgbọ́. A fẹ́ kí gbogbo èèyàn gbà pé afọ́jú ni ẹni tí kì í ṣàfọ́jú. Tó bá ti rìn wá sí iwájú bẹ́ẹ̀ yẹn, Màá wá mú, a máa tẹ̀sí rẹ̀ nìyẹn o. Màá wá mú nǹkan nílẹ̀, màá fẹ́ lẹ̀ mọ́. Ẹ̀rí pẹ́ni náà máa dúró déédéé. Ta ni wọ́n máa fẹ́ lẹ̀ nǹkan mọ́ tí ò níyẹ̀? Ó máa bá ò kò ní bá ò wàá sì kọ́kọ́ yẹ nọ́mbà tẹ́ pé òun ríran. Àwa la kìlọ̀ fún o pé lọ́jọ́ ìsọjí ta bá tẹ̀sí rẹ̀, ta mú nǹkan lẹ̀, ta fẹ́ lẹ̀ mọ́ lẹ́ẹ̀mẹ́ẹ̀ta ni, ó gbọ́dọ̀ yẹ o, ó gbọ́dọ̀ yẹ o. Ṣé bẹ́ẹ̀ ni tí ò rí wa ni o. Ta bá ti wá ṣe bẹ́ẹ̀ jẹ̀mọ́, àwa ṣàdúrà díẹ̀, Olúwa là lójú, Olúwa là lójú lẹ́ẹ̀mẹ́ta. Àwa kí ọwọ́ bá pò pé kí ni mo mú dání? Á ní dádì, ẹ̀ mú nǹkan kan dání. À, ojú rẹ ò tí ì là nìyẹn. Ẹni tí ò fọ́ lójú, àtúnṣàdúrà lẹ́ẹ̀kan sí i. Kí ni mo mú dání? Mi ò rí nǹkan kan dání. À, ojú rẹ ò tí ì là nìyẹn. Fi gbàgbọ́ rẹ rọ̀ mọ́ Jésù. Àtúnṣàdúrà lẹ́ẹ̀kan sí i. Kí ni mo mú dání? A ní aṣọ fún ẹ. Ò tí ń rìnà nìyẹn. Ẹni tí ò wulẹ̀ fọ́ lójú jàmá. Lẹ́yìn náà àwa pe ìpè, ta ló fẹ́ gba Jésù? A lè rí bí 100, a lè rí bí 200 jàmá. Mo wá ń ṣe báyìí lọ fún 20 ọdún, fún 20 ọdún. Mo wá ń kó àwọn èèyàn sínú Jésù. A ṣe máa padà gba ẹ̀sìn Islam jàmá. Ní ìgbà tásìkò Ọlọ́run bá wá tó, mo kàn lọ sí Jerusalem rẹ̀. Kó tó di pé mo lọ sí Jerusalem, ọjọ́ kan ni mo ra satellite. Ẹ̀yin tẹ́ bá ń wo Facebook, ẹ̀ ti bẹ́lẹ̀ ìpàdé torí mo fi ọ̀rọ̀ kan sórí Facebook. Ọjọ́ kan ni mo ra satellite. Wọ́n bá mi fit satellite yẹn mọ́ ilé ta máa ń kọ́ fún pásítọ̀ tá à ń pè ní mission house. Wọ́n wá ní Pásítọ̀ Michael, ẹ lọ wọnú ilé bí satellite ti ń ṣiṣẹ́ clear. Mo wá wọnú ilé, satellite ń ṣiṣẹ́ dáadáa. Ìbéèrè kan wá bọ́ sí mi lọ́kàn. Èmi ò mọ̀ pé nǹkan kan wà lára satellite tí ń jẹ́ Islam. Mi kàn rà ní gẹ́gẹ́ bí pásítọ̀. Mo wá béèrè béèrè kí ẹ jọ̀ọ́, abọ́ satellite yẹn tó tóbi fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ yẹn, tó níbi kan tí máa ń dájú kọ tá a bá fẹ́ kó ṣiṣẹ́ clear báyìí ni? Wọ́n wá níbẹ̀ ní Pásítọ̀ Michael. Ni mo wá ní níbo ni abọ́ ọ̀tọ̀dọ̀ mi dájú kọ yìí? Wọ́n ní Gabas. Mo wá ní Gabas, kí ni ń jẹ́ bẹ́ẹ̀? Wọ́n ní ibi táwọn sì máa ń dájú kọ kírun, ibẹ̀ là ń pè ní Gabas, ló ṣiṣẹ́ clear báyìí. Ẹ jẹ́ ká tẹ̀sí ibi tá a ya fọ́tò Jésù sí. Wọ́n wá yí abọ́ satellite yẹn, wọn yóò dájú kọ Gabas, wọ́n jẹ́ ká dájú ẹ̀ síbi tá a ya fọ́tò Jésù sí. Wàláì, kò ṣiṣẹ́ pàápàá jàmá. Àgbà tá a dá abọ́ satellite yẹn, tá a dá a padà sí Gabas, ó ṣẹ̀ṣẹ̀ wá ṣiṣẹ́ clear. Máa ní ẹ̀ẹ́n, èmi mọ̀ pé màá gba Ìsìlámù o. Èmi kàn kọ́ kalẹ̀ sínú diary, ìwé pélébé kan, mo wá fi sínú ọ́fíìsì mi, irú ọ́fíìsì àwọn olùmọ̀ọ́mọ̀ ní, mo wá fi síbẹ̀ bí á ti máa sí láyé mọ́ tó bá ń tó ọ́fíìsì yẹn, mo wá kọ́ kalẹ̀ síbẹ̀ pé bẹ́ẹ̀ bá fẹ́ fix satellite tí abọ́ rẹ̀ bá ti dájú kọ Gabas, ibi tí mùsùlùmí dájú kọ kírun, kò ní ṣiṣẹ́, kò ní mú signal wá o. Àṣé máa padà gba Islam jẹ̀mọ́. Ní ìgbà tí mo lọ sí ilẹ̀ mímọ́ Jerusalem ni mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé kò sí ẹ̀sìn kan tọ́lọ́run bá máa tẹ́wọ́ gbà àyàfi ẹ̀sìn Islam. Ní ìgbà tí mo dé Jerusalem, àti ẹ̀mọ́ pa lè rí nǹkan kan tó jọmọ́ ti ẹ̀sìn Islam ń bẹ̀ jẹ́mọ́. Allahu Akbar. Ní ìgbà tí adébì kan, à ń pè bẹ̀ ní Al-Aqsa. Al-Aqsa, a máa ń pè lédè Hebrew ní Fiadul Aqsa. Ní ìgbà tá a débẹ̀ jẹ́mọ́, àárí ṣọ́ọ̀ṣì kankan ní àyè yìí o. Mọ́ṣáláṣí nìkan la bá pàdé ńbẹ̀. Orúkọ mọ́ṣáláṣí là ń pè ní Masjid Aqsa. Masjid Aqsa, mọ́ṣáláṣí náà lélẹ̀, mọ́ṣáláṣí náà lélẹ̀ tá a bá pàdé ní Jerusalem. Tí kì bá ṣe kí mo gba Islam, bẹ́ẹ̀ nìkan bá ń bi mí léèrè, Pastor Michael, ẹ gbọ́, ṣé mọ́ṣáláṣí ń bẹ ní Jerusalem? Màá ní kò sí mọ́ṣáláṣí ń bẹ. Mọ́ṣáláṣí sì wà ń bẹ tó tóbi. Orúkọ mọ́ṣáláṣí náà ní, mọ́ṣáláṣí náà lélẹ̀, o là ń pè ní Mọ́síjílè Àkúsọ́. Òun náà ní mọ́ṣáláṣí náà ní Jerusalem. Tí Kùránì dárúkọ ní o, tí Kùránì dárúkọ Mọ́sílẹ̀ Àkúsọ́, mọ́ṣáláṣí náà ní. Wọ́n ní látara mọ́ṣáláṣí lọ́lọ́wọ́n bá ti gbé Ànábì Muhammad tó ti gbé lọ sí òkè. Mọ́sílẹ̀ Àkúsọ́, wọ́n ní kẹ́ ẹ wá sẹ́yìn. Lẹ́yìn ìgbà tá a kúrò ní mọ́ṣáláṣí, mọ́ṣáláṣí náà ní yóò, mọ́ṣáláṣí náà ní. Torí tẹ bá ń sọ fún ọ̀rẹ́ yín pé Ìsìlámù lọ́nà, ṣe mọ̀ pé ó lè má bá yín jiyàn, ó lè má bá yín jiyàn mẹ́. Lẹ́yìn ìgbà tá a kúrò ní mọ́ṣáláṣí, a ti ẹ̀rù pé àní rí nǹkan kan tó jọmọ́ ti Ìsìlámù mọ́ ni. Àwa dé ibì kan, à ń pe ibẹ̀ yẹn area Galilee local government ló wà. Bí ibà ṣe ń pe ibí yìí ní, ó dà pé ìrẹ́pọ̀ ọdún àbí ìfẹ́ ló dùn ní gbogbo bíi. Bẹ́ẹ̀ náà níbì kan wà tá à ń pè ní Galilee local government. Àyè mẹ́ta la máa ń lọ bẹ́ẹ̀. À á lọ síbì kan tá à ń pè ní Church of Annunciation. Church of Annunciation nìyẹn, Ibẹ̀ ni màláìka ti lọ fún Mariam ní ìró ìdùnnú. A tún kúrò mẹ́, a lọ sí Kánà nílùú Gálílì. Ní ìgbà tá a lọ síbẹ̀, a tún rẹ̀rí Islam mẹ́. A wá lọ síbi tá a fẹ́ fi hàn wá ìjàmà. Ẹgbẹ́ ibẹ̀ là ń pè ní Nazareth. Tí mo bá múra báyìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí n tó gba ẹ̀sìn Islam, tí mo bá múra báyìí nínú Christian, tí mo gbé Báíbù dání, tí mo gbé Báíbù dání báyìí, tí mo gbé Báíbù dání báyìí, tí mo mú máìkì dání, tí mo gbé báyìí. Nígbà tí a wọ ibẹ̀ yẹn, tí a bá rìn díẹ̀, àárí mùsùlùmí 10 ká tó rí Kìrìsìtẹ́nì ẹyọ kan. Tá a bá rìn síbí, àárí mùsùlùmí 8 ká tó rí Kìrìsìtẹ́nì ẹyọ kan. Tá a bá rìn síbí, àárí mùsùlùmí 10 ká tó rí Kìrìsìtẹ́nì ẹyọ kan. Àwọn béèrè béèrè pé kò sí mọ́ṣáláṣí ń bí yìí. Wọ́n ní ìjọba ò fààyè gbà wọ́n kọ́kọ́ mọ́ṣáláṣí ni. Mùsùlùmí fẹ́ kọ́ mọ́ṣáláṣí, àmọ́ ìjọba ò fààyè gbà wọ́n kọ́kọ́ mọ́ṣáláṣí. Ọlọ́run bá sì mọ̀ pé ẹ̀tanú ni wọ́n fi ṣe. Ibi tí mùsùlùmí ti pọ̀, ẹ̀ fààyè gbà, tí Kìrìsìtẹ́nì wá jẹ́ péréte, ṣọ́ọ̀ṣì sì wà mẹ́ ta ti ń forí balẹ̀ fún Jésù. Ẹ̀ wá wo tọ́lọ́run bá aláàṣe. Ọlọ́run bá aláà ti mọ̀ pé ìyànjẹ ni, àbòsí ni. Ọlọ́run bá aláà wá kádàrá pé ṣọ́ọ̀ṣì tẹ́yìn náà ti ń forí balẹ̀, ẹ̀ fààyè gba mọ́ṣáláṣí ní àyìn, àmọ́ ṣọ́ọ̀ṣì tẹ́ ti ń forí balẹ̀ yẹn, ẹ máa gbọ́ ìpè ìrun nínú ṣọ́ọ̀ṣì yẹn ní gbogbo àsìkò tó ń bá fẹ́ kírun, ẹ̀ sì ní rí làdáni tí ń pè mí.
Allahu akbar.
Ṣọ́ọ̀ṣì náà ni. Gbogbo ohun tí mo rí nìyẹn tẹ́rù fi bà mí o, tí mo fi wá gba Ìsìlámù o. Ẹ̀rù bà mí o nígbà tí mo lọ sí Jerusalem pé àwa ò gbà pẹ́sìn yìí lójú ọ̀nà. Èmi tó jẹ́ pé tí n bá ń gbẹ ìgbé mọ́ṣáláṣí kọjá, tí mo rí àwọn mùsùlùmí tọ́pọ̀ nínú mọ́ṣáláṣí, àánú wọn ń ṣe mí, màá wá pàkí ọkọ̀ mi sí ìkọjú sí mọ́ṣáláṣí. Torí nínú ṣọ́ọ̀ṣì mo ní owó oṣù tí mò ń gbà, mo ní ilé tán kọ́ fún mi, mo sì ní ọkọ̀ tí mò ń lò. Màá wá pàkí ọkọ̀ sí ìkọjú sí mọ́ṣáláṣí, màá wá máa sọ pé ìwọ Olúwa, gbogbo àwọn mùsùlùmí tí ń bẹ nínú mọ́ṣáláṣí yìí, bá ń fi wọ́n mọ̀nà kò yé wọn ni, bá ń fi wọ́n mọ̀nà kò yé wọn ni. Àṣẹ gbogbo ìgbà ni àṣàrà mi ni mò ń ṣàdúrà fún. Ṣọ́ọ̀ṣì la ti ń gbọ́ ìpè ìrun ní Jerusalem, ṣọ́ọ̀ṣì náà. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ṣọ́ọ̀ṣì náà.
You can understand that, gentlemen, this is Nazareth.
Ṣọ́ọ̀ṣì ta ti ń gbọ́ ìpè ìrun ní bàbá. Ní ṣọ́ọ̀ṣì ní o, kì í ṣe mọ́ṣáláṣí o. Ẹ̀ẹ́rí táìsì ẹ̀ ń sìn yìí o.
Prayer by Muslims.
Ẹ̀ẹ́rí táìsì o, ẹ̀ mọ̀ pé ṣọ́ọ̀ṣì ní sámúsámú.
With ourselves, Muslim fighting Christian, Christian fighting Muslims. This is Nazareth for heaven.
Ṣe ẹ ti rí táìsì? Ṣe ẹ ti rí táìsì? Ẹ pàgbélébù ní bẹ́ẹ̀ ẹ̀ tí kò tí ì ṣó táìsì. Ẹ̀ rí táìsì ń sìn. Ẹ̀rí ṣọ́ọ̀ṣì yẹn ní gbogbo yẹn o. Kò sí mọ́ṣáláṣí ní gbogbo ìlú o. Ẹ̀rí ń sìn, ẹ̀rí táìsì, ẹ̀rí táìsì, ẹ ti rí táìsì. Ṣe rí pàgbélébù ní bẹ́ẹ̀ ní táìsì? Ṣe rí pé ṣọ́ọ̀ṣì ni ibẹ̀ la ti ń gbọ́ ìpè ìrun nínú church, nínú church.
Call to prayer by Muslims.
Every time tó máa fẹ́ pèrún là ń gbọ́ ìpè ìrun.
Inside the church, just close by. You can hear
Sallallahu alaihi wa sallam.
about religion.
Sallallahu alaihi wa sallam.
Oh my God.
Sallallahu alaihi wa sallam. Sallallahu alaihi wa sallam.
Sallallahu alaihi wasallam.
Nínú church wa, nínú church Jerusalem. Jàmáà, nítorí àsìkò, ẹ gbọ́ báwo la ṣe sin Ọlọ́run ní Jerusalem. Ní ìgbà tá a fẹ́ sin Ọlọ́run, ní ìgbà tá a fẹ́ sin Ọlọ́run, a sọra wa di mímọ́. Àlò òróró tẹ́ ẹ máa ń rí táǹtà sí wa lórí anointing oil, àlò òróró. Wọ́n ní ká gbé àgé, a gbé àgé, a da omi sínú àgé, a fọ ọwọ́, a fọ ẹnu, a fọ ojú, a fọwọ́ ọ̀tún, a fọwọ́ òsì, a fẹrí, a fẹsọ̀tún, a fẹsẹ̀sì ní Jerusalem. Àṣàlùwàlá. Wọ́n wá ní ká tò, àwa tò sẹ́yìn ara wa. Wọ́n ní no, wọ́n ní ká tò kéjìká wa kó kéjìká tí wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, kéjìká wa kó kéjìká tí ó wà ní ẹ̀gbẹ́ òsì. Òun náà ní eléyìí. Àpàtẹ́wọ́ o, àpàtẹ́wọ́ o. A máa sọ fáwọn àgùntàn wa pé ẹ̀yin ò mọ ìyà àtẹ́wọ́, àtẹ́wọ́ làwa pa ń Jerusalem. Àpàtẹ́wọ́ àtòsáàfù ni.
Sallallahu alaihi wasallam.
Ayọ̀bá Nábì.
Sallallahu alaihi wasallam.
Ẹgbọ́n náà tóbi.
Ẹ bá sọ fún wọn pé wọ́n kírun bẹ́ẹ̀, wọ́n máa bá yín jiyàn ni. Bàtọ́ mọ̀ pé ẹ̀ ní ẹ̀rí lọ́wọ́. Ẹ pé sáfùlà. Ẹ pé sáfùlà. Ẹ pé sáfùlà ní Jerusalem. Lẹ́yìn bàtà ṣe bẹ́ẹ̀, àwa nawọ́ sókè. Àwa kábàrà. Àkábàrà. Àkábàrà. Ee, adúpẹ́ o, ọba tó ṣe wá ní mùsùlùmí o. Ọlọ́run jọ̀ọ́ o, má lé wa kúrò nínú ẹ̀sìn yìí o. Gbogbo gbígbàdúrà tó bá fẹ́ ṣe fún wa, ṣe fún wa nínú ẹ̀sìn Ìsìlámù o. Lẹ́yìn bàtà ṣe báyìí, wọ́n wá ní ká tẹ̀. Àforíbalẹ̀, wọ́n ní kò tí ì kàn yẹn, wọ́n ní ká tẹ̀. Àwa tẹ̀ fún Ọlọ́run òun náà ni. Àwa rùkú. Àwa rùkú. Allahu Akbar. Allahu Akbar. Ẹ̀rù ló bà mí nígbà tí mo dé ni mo wá gba Islam, torí gbogbo tá a rí bẹ̀ yẹn báyìí, èmi ò tiẹ̀ fọkàn sí páà pẹ́ gbogbo èwo lélẹ́yìí. Lẹ́yìn ìgbà tá a ṣe báyìí tá a rùkú, lẹ́yìn ìgbà tá a rùkú òun náà. Kò sí pásọ̀ tí ò mọ̀ pé Ìsìlámù lọ́nà. Gbogbo pásọ̀ ló mọ̀ pé Ìsìlámù lọ́nà. Wọ́n ti ẹ̀kọ́ wa ní ẹ̀kọ́ kan ní Jerusalem. Wọ́n ní tí a bá rìnrìn àjò láti ibìkan sí ibìkan, wọ́n ní ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o. Àwa béèrè lẹ́yìn bàtà rùkú, àwa sùjúd ní Jerusalem, àtún sùjúd, àtúndìde, àtúnlọ́sókè àkábára, àtúnrùkú ní Jerusalem, àtúnṣùjúd ní Jerusalem. Lẹ́yìn náà, akẹ́tọ́ àlọ́ọ̀tún pé a lè ló, wọ́n nílò, wọ́n ní ká sọ pé sàlámù alẹ́. Akẹ́tọ́ àlọ́ọ̀tún pé sàlámù alẹ́. Wọ́n tún wá kọ́ wa lẹ́kọ̀ọ́ kan. Wọ́n ní ta bá ń rìnrìn àjò láti ibìkan sí ibìkan, wọ́n lọ́lọ́run bá ní ṣọ́ wa, wọ́n ní ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá a bá ti bọ́ọ̀lẹ̀. Bọ́n ṣe ní ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba lélẹ̀. Wọn ní ká fàtẹ́wọ́ máa móore o. Àtẹ́wọ́ kọ́ná ní ká máa fi móore o. Àtẹ́wọ́ kọ́ o. Àwa kan máa ń sọ fáwọn àgùntàn wa pé àtẹ́wọ́ ni mo fi àwó tí o. Àtẹ́wọ́ kọ́ná ní ká máa fi móore o. Àtẹ́wọ́ kọ́ o. Wọ́n ṣe ní ká máa móore leléyìí o. Kì í ṣe pé ká kàn máa ká máa fọwọ́ jẹra wa níyà lásán. A kàn ń fọwọ́ jẹ. Bọ́n ṣe ní ká máa móore ní ìmáàmù. Wọ́n ṣe ní ká máa móore lélẹ̀. Wọ́n ṣe ní ká máa móore lélẹ̀. Ẹ̀rí kó lórí ìwà náà ní kó. Wọ́n ṣe ní ká máa móore lélẹ̀ yìí o. Wọ́n ṣe ní ká máa móore lélẹ̀. Wọn ò ní ká máa fàtẹ́wọ́ móore o. Wọn ò ní ká fàtẹ́wọ́ móore o. Wọ́n ṣe ní ká máa móore lélẹ̀ yìí o. Kì í ṣe pé àtẹ́wọ́ ni mo fi àmì kó bá móore, àtẹ́wọ́ kọ́ o. Sùjúdù ni màá fi mọ̀ kó bá móore. Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn ìgbà tí mo wá délé, lẹ́yìn ìgbà tí mo délé, mo wá gba Islam. Wọ́n wá yí orúkọ mi padà. Wọ́n wá yí orúkọ mi padà kúrò ní Olùṣọ́ Àgùntàn Michael. Ẹ jẹ́ kí n fi pósítà prógámù kan tí mo ṣe ní ìlú Álímì, ẹ jẹ́ kí n fi hàn yín. Torí n tí ò bá wúlò, ilé orin ò lè gbà láàyè. Àbí kílẹ̀ ní mo wí, ẹ̀yin àbá?
Ìlọrin náà lẹ́wà yìí.
Inú ni mo ń sọ bá. Òní program tá a ṣe ní gúnníyàn ni.
Bẹ́ẹ̀ èmi náà ni ọmọjọ program tá a ṣe ní gúnníyàn nínú inú Ìlọrin. Ẹ̀rí pé lẹ́yìn ìgbà tí mo gba Islam, wọ́n wá yí orúkọ mi padà kúrò ní olùṣọ́ àgùntàn Michael, wọ́n wá sọ di Abdulrahman ṣàdúbẹ̀ Abdulrahman. Mo wá padà sínú ṣọ́ọ̀ṣì, mo wá lọ sọ fún ìyàwó mi pé èmi mà ti gba Islam. Ẹ̀gbọ́n tí ìyàwó mi sọ fún mi, ó ní ìwà àtẹ́lẹ̀dá rẹ̀ lè gba Islam, èmi ò ní bọ́ kírun o. Daddy James, èmi ò ní bọ́ kírun torí James làkọ́bí ọmọ mi. Ìyàwó mi tó lòun ní bá mi kírun jàmá, èmi àti ẹ̀ àjọ ń kírun báyìí. Ọmọ mi James ó ti gba Islam náà, ti di Abdulateef. Ọmọ mi Blessing ó ti di Kodot. Ọmọ mi Peace ó ti di Kori. Ọmọ mi Jésù lolúwa ó ti di Latifat. Lẹ́yìn náà, gbogbo ń tẹ́ ẹ gbọ́ yìí, èmi náà wá máa ń gbé e káàkiri. Mo wá fẹ́ ṣe sínú fídíò cassette, mo fẹ́ ṣe sínú fídíò cassette. Àmọ́ bàtà máa fayé lẹ̀, ẹnìkan ò lè sọ. Ànábì Muhammad ó ní ká máa gbé bí ẹni tí ò ní dọ̀la ni. A lè lo 100 ọdún o, àmọ́ ká máa pèpè àpé ọjọ́ kan ni àsàràìlù máa wá dé bá wa.